Ìdánilẹ́kọ̀ọ́ fún àwọn ọ̀dọ́ nínú Kristi tí wọ́n ń wojú Ọlọ́run fún àti lọ́kọ tàbí àti ní aya. Ẹ̀kọ́ 19 òun ni tòní. Ohun tí a ó sì gbé yẹ̀wò nínú ẹ̀kọ́ 19 yìí, òun náà ni mo pè ní àwọn àṣìṣe òkúta ìdìgbòlù ọjọ́ iwájú tí ó lè sọ ọ́ di obìnrin tàbí ọkùnrin onísunkan. Àwọn àṣìṣe òkúta ìdìgbòlù ọjọ́ iwájú tí ó lè sọ ọ́ di obìnrin tàbí ọkùnrin onísunkan. Kí ni ìtumọ̀ kéèyàn jẹ́ obìnrin onísunkan tàbí ọkùnrin onísunkan? Òun náà ni kéèyàn jẹ́ single mother tàbí single father. Àwọn àṣìṣe téèyàn lè ṣe ní àkókò ìfẹ́rẹ́nisọ́nà tó lè jẹ́ kí obìnrin kó di obìnrin tí ń dá ọmọ tọ́ láì lọ́kọ lórí, tàbí kó sọ èèyàn di ọkùnrin tó náà dá ọmọ tọ́ kíyàwó mọ́ sì sínú ilé ẹni. Àwọn àṣìṣe òkúta ìdìgbòlù ọjọ́ iwájú tí ó lè sọ ọ́ di obìnrin tàbí ọkùnrin onísunkan, kó padà di ẹni tí ń dá gbé padà lẹ́yìn tó o ti bímọ, lẹ́yìn ìgbà tí o ti lọ́kọ, o tún wá padà ṣẹ̀ sí àárọ̀. Àwọn single mother pọ̀ níta, bẹ́ẹ̀ ni àwọn single father náà pọ̀ níta. Kò sẹ́ni tí ń wù kí ọ̀rọ̀ òun ó rí bẹ́ẹ̀. Kò sí ẹni tí wù, kò sẹ́ni tó fẹ́ ṣègbéyàwó, kò sẹ́ni tó fẹ́ ní ìdàpọ̀ pẹ̀lú ọkùnrin àti obìnrin kó wá jẹ́ pé èrò rẹ̀ ni wípé bí n bá ti bímọ kan fún, tí n bá ti bímọ méjì fún, n ó sì fi ilẹ̀, n ó sì lọ máa dọ́mọ tọ́. Rárá, rárá. Àwọn òkúta ìdìgbòlù, òkúta àṣìṣe tí wọn ò kíyèsí lákòókò ìfẹ́rẹ́nisọ́nà ló fà á tí ọ̀rọ̀ wọn fi rí bẹ́ẹ̀. Mo wá gbàdúrà fún gbogbo ẹ̀yin tẹ́ ń dá ọmọ tọ́ nítorí àsìmú àtàsìyàn. Jésù ọba ń gbẹ́rù yín, kò ní rẹ̀ yín lórúkọ Jésù. Ìkóríta tẹ́ ẹ sì dé tẹ́ ẹ ti kọsẹ̀, mo gbàdúrà àwọn ọmọ yín ó débẹ̀, kò ní rí bẹ́ẹ̀ fún wọn lórúkọ ti Jésù Kristi. Àwa ọ̀dọ́ tí a sì ń fẹ́ra wa sọ́nà, tá a ti ń rìn ní bèbè àtijọ́ gbéyàwó, àwọn kan wà tí ẹ gbọ́dọ̀ kíyèsí. Yorùbá wípé bá a bá ń sunkún, béèyàn bá ń sunkún, èèyàn á máa ríran. Má jẹ́ kí ìfẹ́ ọ̀fọ́ ọ lójú. Ẹ̀kọ́ 19 tòní, ẹ̀kọ́ ìkọ́ ẹyọ kan ṣoṣo tá a fi mú wá sí ìdánudúró. Tá a bá ti dé ẹ̀kọ́ 20 báyìí, á mú ẹ̀kọ́ yìí wá sí ìdánudúró. Gbogbo àwọn ohun tẹ́ ẹ ti gbọ́ nínú ẹ̀kọ́ yìí láti ẹ̀kọ́ kẹ́ni, ẹ mú lò, ẹ tún gbọ́, ẹ tún tún gbọ́. Fún gbogbo àwa tá à ń béèrè ọ́díò ẹ̀kọ́ yìí, torí fídíò rẹ̀ là ń ṣe tá à ń fi ṣọwọ́. Gbogbo àwa tá à ń béèrè fídíò ẹ̀ ọ́díò ìlànà gbígbọ́ bí a bá ti ń kọ́ ẹ̀kọ́ ìdí 20 tá a ti parí ẹ̀, á gbìyànjú láti ṣe ọ́díò rẹ̀, á fi ṣọwọ́. Àwa àránṣẹ́ Ọlọ́run tí à ń béèrè àti àwọn ọmọ Ọlọ́run tí à ń béèrè fún PDF ẹ̀kọ́ yìí, bí a bá ti ń dé ẹ̀kọ́ 20, PDF yóò ti wà nílẹ̀ fún wa. Hallelujah. Ọlọ́run ò fẹ́ kí àwa ọ̀dọ́ ká sì í mú. Ọlọ́run ò fẹ́ ká sì yàn. Ọlọ́run fẹ́ kí ìdílé wa kó jẹ́ ìdílé aláwòkọ́ṣe ní rere tí wọ́n máa tọ́ka sí pé ṣebí ìwọ náà ń rí ìgbéyàwó lágbájá bó ṣe dáa tó. Kì í ṣe báwọn yẹn ṣe wá lọ́jọ́ wedding o, Kì í ṣe bérò ṣe pọ̀, bílé wa ṣe dúró, tí àgbọ́yé wà láàrin wa, tá a mọ bá a ti ń yanjú àwọn tó bá súyọ nínú ìgbéyàwó wa láì pariwo, láì jà. Hallelujah. Àwọn àṣìṣe òkúta ìdìgbòlù tó lè sọ obìnrin tàbí ọkùnrin di onísùnkàn. Àkọ́kọ́, number one rẹ̀, tó o bá lọ fẹ́ ẹni tẹ́ ẹ̀ jọ dọ́gba nínú ẹ̀sìn, mo ti kọ sẹ́yìn. Tó o bá lọ fẹ́ ẹni tẹ́ ẹ̀ jọ dọ́gba nínú ẹ̀sìn, ó kúkú dáa kí Rásìdí ò fẹ́ Rásìdá. Ó dáa kí Rásìdí kó fẹ́ Rásìdá ju kí Rásìdí kó fẹ́ Rúùtù lọ. Rúùtù, tó o bá lọ fẹ́ Rásìdí, ẹ̀ dọ́gba, ẹ̀ dọ́gba nínú ẹ̀mí. Àwọn tí yìí ṣeé ṣe kó ṣiṣẹ́ fún ni àwọn aláfẹnujẹ́ Kìrìsìtẹ́nì. Àwọn wọn kúkú ń fagídí wọ́ mi lọ ṣọ́ọ̀ṣì náà ni. Tó o bá lọ fẹ́ aláìgbàgbọ́, ẹjọ́ máa pò náà ni. Ṣùgbọ́n fọmọ Ọlọ́run tòótọ́, ọmọ Ọlọ́run tòótọ́, tó o bá lọ fẹ́ ẹni tí èsè Kìrìsìtẹ́nì, ó ní ìṣòro. Ó lè sọ ọ́ di oníṣọ̀kan, ó lè sọ ọ́ di oníṣọ̀kan. Bákan náà, bí Pétérù tó bá lọ fẹ́ Rásìdá, Pétérù náà ò ní ṣòro, torí wípé ẹ̀mí wọn ò mọ ṣiṣẹ́ tako ara wọn, ẹ̀mí wọn ò ṣiṣẹ́ tako ara wọn. Pàápàá jùlọ tó bá tiẹ̀ tó jẹ́ àwọn ọmọbìnrin láti inú ẹ̀sìn míì tó jẹ́ pé wọ́n gbé sórí dáadáa, bó ló ti fẹ́ ṣe é? Arábìnrin dẹ̀ ti sọ fún ẹ láti ìbẹ̀rẹ̀, "Broda Peter, sẹ́lẹ̀ fẹ́mi sá, I'm a Muslim." Bẹ́ẹ̀ ni Broda Peter, torí ẹwà àǹtí aláǹtí tó rí ẹwà yẹn ti wọ̀ lójú, ó wá ń fà àǹtí yẹn lọ́kàn balẹ̀ pé, à mo mọ̀ náà, ṣé bí ìjáàbù rí, ṣé bí mo rí pé ẹ lo jáàbù, àǹtí ẹ má worry, mi ní dánidúró láti máa lọ kírun, ẹ máa kírun. But Broda Peter, rò dáadáa o, èmi ò ní láǹfààní láti máa tẹ̀lé lọ sí church. Òótọ́, wọn máa ń sọ pé obìnrin ò lẹ́sìn, ṣùgbọ́n nílé tiwa, àwọn ọ̀gbà bẹ́ẹ̀ o, obìnrin lẹ́sìn lé tiwa o. Bọ̀dà Peter buhari àti ẹ fọkànbalẹ̀, ẹ fọkànbalẹ̀, ẹ fọkànbalẹ̀. Ẹ bẹ́ẹ̀mi àti ẹ bá fẹ́ra tán, ẹ free, ẹ máa kírun, ẹ máa lọ mosque, ṣé àti tẹ̀lé mi lọ church, ẹ má worry, ẹ má worry, ẹ má worry. Ah, ọfẹ́ donation kan, Bọ̀dà Peter òun sì rí egéle, òun sì rí egéle, ó donation kan nù. N ló fi jẹ́ wípé tí ẹ bá délé àwọn ìdílé mi, ẹ rí àbìlà nínú àwọn ọmọ wọn. Ẹ mọ̀ túmọ̀ àbìlà. Àbìlà, ọjọ́ tí wọ́n bímọ, àwọn mùsùlùmí wá sọ ọkọ ọmọ láàárọ̀, bó sì tún di aago 12 sáago 1, àwọn Kìrìsìtẹ́nì náà bá tún dé. Gàfárù ni wọ́n sọmọ láàárọ̀, ńgbà tó di lọ́sàn-án wọ́n sọmọ ní Sámúẹ́lì. Àbìlà, àbìlà. Ẹ̀yin ọ̀dọ́ yìí, ẹ̀yin lẹ ní àwọn ẹ̀kọ́ yìí. Ẹ fi sọ́wọ́ àlàáfíà yẹn, ẹ má fi jẹun, ẹ má ṣe àṣàrò nínú rẹ̀. Ẹ má sì gbàgbé, àwọn ọmọ Ọlọ́run ní ẹ̀kọ́ yìí wà fún. Kò lè ṣiṣẹ́ fún ẹni tí ì bá ṣe Kìrìsìtẹ́nì, kò lè ṣiṣẹ́ fún ẹni tí ì bá ṣe Kìrìsìtẹ́nì. Ìmọ̀ràn mi tí mo kàn gba gbogbo èèyàn ni pé fẹ́ láti orísun kan náà. Kí mùsùlùmí ó fẹ́ mùsùlùmí, ó dáa pọ̀, ó sì dáa kí Kìrìsìtẹ́nì kó fẹ́ Kìrìsìtẹ́nì ní tòótọ́ yo, torí wípé ìgbéyàwó apá kan irin àti apá kan amọ̀ kò lè dúró. Bẹ́ẹ̀ bá mú amọ̀ tẹ́ ẹ sàn mọ́ ara rin, nígbà tí amọ̀ bá gbẹ, yóò ṣe kíni? Á ṣíbọ́. Àìsí fi amọ̀ jó irin, irin la máa fi ń jó irin, amọ̀ la máa ń dà mọ́ amọ̀. Hallelujah. Ẹ já lọ sí ìkejì. Tí kò bá sí ìbánisọ̀rọ̀ tí ó gún mọ́ láàrin ẹ̀yin méjèèjì, ìgbà tẹ́ ń fẹ́ra sọ́nà, ẹ ní ìbánisọ̀rọ̀ tó gún mọ́, àwọn ohun tó ṣe kókó fọ́jọ́ iwájú yín ẹ̀ jọ sọ.
Àwọn ọ̀rọ̀ rẹ̀ gbé, àwọn ọ̀rọ̀ tí ò ní túmọ̀ ìlẹ́jọ́ ń sọ, ẹ̀rín ní gbogbo gbà bẹ́ẹ̀ bá ríra yín. Àwọn tẹ́ẹ̀sì sọ yìí ló ṣeé ṣe kó lè dá wàhálà sílẹ̀ fún yín lọ́jọ́ iwájú. Ìbára ẹni sọ̀rọ̀ tó gúnmọ́ ìkànnì. Ìkejì tó dàbí rẹ̀, ó ní pípera yín lóòrèkóòrè. Ṣùgbọ́n tó ṣe ni láàánú láàárín ọ̀pọ̀ àwọn ọ̀dọ́ tí wọ́n fẹ́ra wọn sọ́nà. Hello, ah, hello, bọ̀dá alágbájá, mo fẹ́ bá ń sọ̀rọ̀. Ah, mi ní time, mi ní time, mi ní time, mi ní time, mi ní time. Hallelujah, mi ní time, màá pẹ́ tó bá yá. Kò lè pé láàrin ọ̀sẹ̀ kan. Orin ẹ̀mí kan wípé bó ti rí nígbà ayé Nóà, ó ń bẹ nísìnyí o. Bó ti rí nígbà ayé Nóà ń bẹ nísìnyí. Sórí bó ṣe rí ní àkókò courtship yìí náà ni ó padà farahàn nínú ìgbéyàwó. Bí etí ní time fún ọ nínú courtship, ó ṣeé ṣe kó mọ́ ní time fún ọ nínú ìgbéyàwó. Máa kíyèsí àwọn tí mò ń sọ yìí. Ìkẹta, ọkùnrin tí kì í rántí àwọn òbí ẹ̀, àwọn tó bí kì í rántí wọn. Ẹ̀yin àǹtí, ẹ wá, ẹ̀yin àǹtí mi tẹ́ ń gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, ẹ wá, ẹ wá. Ẹ bi àfẹ́sọ́nà yín ọkùnrin pé, níbo ló ti pe mọ́mì kan yìí? Ẹlòmíà sọ pé, ah, àti January ni o tí mo ti pè wọ́n fọ́dún, àti January ni. Ah, àwọn òbí tó bí ọ láti January ni wọ́n ti pè wọ́n. Ìròyìn ayọ̀ bẹ̀rẹ̀ o. Ẹ̀yin obìnrin tẹ́ bá fẹ́ ru ọkùnrin bẹ́ẹ̀, kò ní pe mọ̀lẹ́bí yín kankan. Kò ní ṣe kíni? Kò ní pe mọ̀lẹ́bí. Ẹ dákun, ẹ tí ò pe àwọn òbí tiẹ̀, ẹ tí ọmọ bá ti kí àwọn òbí tó bí, kò mọ bá ti pè wọ́n kí. Ọkàn àwọn tó bí yẹn fà á láti January. Kéèyàn ò mọ̀ sí níra àti pé àwọn tó bí, àwọn màmá àti bàbá bí wọ́n ṣe darúgbó tán, wọ́n máa gbé fóònù káàkiri, dákun bá ń pe ẹ, bá ń pòjó, òjò ti pè wá ti pẹ́. Tó o bá fẹ́ ru ọkùnrin bẹ́ẹ̀, ọ̀fẹ́ ní sọ̀rọ̀, ọ̀fẹ́ ní sọ̀rọ̀. Bí bùkátà bá kàn lé yín, ká lọ o. Àwọn nǹkan tó o gbọ́dọ̀ wò rèé kọ́ ọ mọ́ bá a di onísùnkàn. Ìkẹrin, olójòwú gbígbóná ènìyàn. Olójòwú gbígbóná ènìyàn. Ọkùnrin tó bá lójòwú gbígbóná tàbí obìnrin tó bá lójòwú gbígbóná, ṣọ́ra fún ní àkókò ìfẹ́rẹ́nisọ́nà, kó má bàa sọ ọ́ di onísùnkàn, kó má bàa sọ ọ́ di onísùnkàn. Bó ṣe ń ṣe ní àkókò courtship, àkókò ìfẹ́rẹ́nisọ́nà, iná ni ó ṣe ń gbẹ̀ bá fẹ́ra tán, yóò máa jòwú gbígbóná, kò gbọ́dọ̀ rí ọkùnrin mọ́. Hallelujah. Kò tiẹ̀ fẹ́ mọ̀ bọ́yọ́ jẹ́ ẹbí rẹ̀ rárá o. Kò tiẹ̀ fẹ́ mọ̀ bọ́yọ́ ẹni wá ṣọ́ọ̀bù rẹ̀ láti wá bọ́ ọ̀rajà ni. Hallelujah. Ọ̀pọ̀ ọkùnrin ló ti fọ́gi mọ́ kọ́sítọ́mà ìyàwó rẹ̀, ó ti fọ́gi mọ́ lórí. Èèyàn ọ̀kan ìyà, mọ́mì, akújọ́ mẹ́ta mà, ẹ pẹ̀lẹ́ mà, mo sì débí níjẹta, mi ò bá níbo lẹ lọ́mà, mi ò bá níbo lẹ lọ́mà, lọ́kọ́dé tó gbọ́. Ìwọ lọ ń dààmú ìyàwó mi, ìwọ lọ, ìwọ lọ bá gbégi àfi gbà lọ bá fọ mọ́ ẹni ẹlẹ́ni lórí. Nǹkan kan ọjọ́ dà wọ́n pọ̀ o. Bí ẹni tó máa ń ra ọjà lọ́dọ̀ rẹ̀ tó dé ṣọ́ọ̀bù tí ọ̀gbà ló ní kó wá, mọ́mì sálàáfíà lẹ́wà, mo débí níjẹta mi ìbáyìí o. Hallelujah. Kò béèrè, ó ti fọ́gi mọ́ lórí tán kó tó mọ̀ wípé àṣẹ kọ́sítọ́mà ìyàwó o. Hallelujah o. Arábìnrin kan náà, òun náà ní òjòwú gbóná, lójòwú gbóná, kò gbọ́dọ̀ rí ẹnì kankan ara bí sí ọkọ, ọkọ gbọ́dọ̀ tọkọ ọba ti ẹ̀pẹ́ ẹnì kankan, ibi iṣẹ́ ni ó ti pè é, torí owó ọmọ irú ìyàwó tó ní kò sì ní gbá láàyè. Gbogbo wọn lọ ń fẹ́ kíní kan kéde kankan. Ṣùgbọ́n lọ́jọ́ tí arábìnrin yìí ó ṣe é, ọ̀rọ̀ náà yíwọ́ mọ́ lọ́wọ́. Ọkọ ti pé àwọn mọ̀lẹ́bí ti fẹjọ́ sùn, fẹjọ́ sùn, fẹjọ́ sùn, wọn ò rí ọ̀rọ̀ yìí yanjú. Ẹ bá ìyàwó mi sọ̀rọ̀, ń wọ̀n yálé kọ́mọkọ́ mi ní ní tí ń bá mọ̀ sí. Ó wá dọjọ́ kan, arábìnrin ti lọ sí ẹ, òun ti lọ shop, ó ti lọ tajà. Ọkọ rẹ̀, iṣẹ́ shifting ni ọkọ ń ṣe. Ó sì di bí ọwọ́ alẹ́ kọ́kọ́ tó lọ sí ibi iṣẹ́. Ọkọ wà nílé ní ọwọ́ ọ̀sán ní àbúrò ìyàwó bá ti school wá. Àbúrò ìyàwó ẹ̀hẹ̀, ó ti léèwé wá. Àbúrò ti pe àǹtí ẹ̀ Ó ti pe àǹtí rẹ̀, nọ́mbà àǹtí ò lọ. Ó wá pe ọkọ àǹtí ẹ̀, ẹ̀ ló dádì nǹkan kan, mò ń bọ̀ wá sọ́dọ̀ àǹtí mi, mo pè wọ́n náà wá wọn náà pé àǹtí rẹ̀ ti lọ ṣọ́ọ̀pù, ṣùgbọ́n mọ̀ bọ̀, èmi wà nílé. Àbúrò bá dé, ọbọ̀ ọkọ àǹtí ẹ̀ nílé, wọ́n kíra wọn. So ọkọ àǹtí ẹ̀ bọ́ sí ẹ̀yìn ilé, òun lọ ṣiṣẹ́ tó ń lọ sí bóyá ń lọ tún àyíká sí. Ńgbà tó pẹ́ díẹ̀, orún kan àbúrò arábìnrin. Ó bá wọnú ilé lọ, ó lọ nú wardrobe níbi tí àǹtí rẹ̀ ń ká sọ sí. Ó mú ìró kan, ló bá lie down sí orí àga wọn ní sitting room, ó bá da aṣọ bora. Àwa mọ ntí ìyàwó alẹ́ wá ṣe láti shop, pé ó sáré fẹ́ wá mú nǹkan nílé, ló bá rí arábìnrin tó sùn. Ṣé pé tí mo bá ti lọ ńlé tán, ìtọ́kọ mi máa ń ṣe rè? Ló bá bọ́ síwájú ìta, ó bá lọ fa igi yọ, ó bá wàá dàbò ẹni tó sùn láì mọ̀ pé àbúrò òun. Ariwo oró mo kú o lọkọ gbọ́ lẹ́kùlé, tọkọ fi sáré wọlé gíláàsì. Wọ́n sọ pé ká Ọlọ́run ti mú ọ, Ọlọ́run gbogbo òsì tó ọmọ ń ṣe lónìí, òní náà ni ó dópin. Lọkọ bá ní àbọ̀ ọmọ tó ń ṣe àbúrò rẹ. Nígbà tí wọ́n ṣe aṣọ lójú arábìnrin, ẹ̀jẹ̀ ti bò ó, ẹ̀jẹ̀ ti bò ó, òwú gbígbóná, òwú gbígbóná, òwú gbígbóná. Ọkọ mi ti pàyàwó, ìyàwó mi ti pa ọkọ nítorí òwú gbígbóná. Torí náà kíyèsí bí ẹni tí ẹjọ́ ń fẹ́ra yín sọ́nà ìbáni òwú gbígbóná, ó ṣeéṣe o kó sọ ọ́ di onísùn kan. Ìkẹfà, ẹni tí kò lè ṣe àkóso ìbínú rẹ̀, ẹni tí ò lè ṣe àkóso ìbínú rẹ̀, jìnnà sí, jìnnà sí, yóò ti bà nǹkan jẹ́ kórìíre ò tó wálẹ̀. Ìwọ náà sì ń rí o sọ pé òní mo máa fẹ́, òní mo máa fẹ́ tó, Ọlọ́run ó ṣàánú rẹ̀. Ohun tó lè mú obìnrin fi ṣàkóso, èyí tó lè mú obìnrin fẹ́ onínú fùfù èèyàn, oníbínú gbígbóná, òun náà ni pé tó o bá mọ bá a ti ṣàkóso owó èèyàn bẹ́ẹ̀, tó o ti bá rú èèyàn bẹ́ẹ̀ gbé rí, okun okun ọfà ọfà ni ló fi lè fẹ́ o, ni ló fi lè fẹ́ o. So ẹ já lọ sí òkè ìkarùn ni mo sọ tán yìí, ẹ já lọ sí kẹfà. Ẹni tí kì í fẹ́ rí èèyàn pẹ̀lú rẹ, kì í fẹ́ rí ọ̀rẹ́ rẹ. Hallelujah. Obìnrin sọ́bìn ni ọ̀rẹ́ mi rèé o, àǹtí títí, àǹtí títí, no, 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 mi láìkẹ́, mi láìkẹ́, kì í fẹ́ rí ọ̀rẹ́ pẹ̀lú rẹ. Ìwọ rí ọlọ́yàyà èèyàn ni ọ́. Obìnrin tó bá jẹ́ ọlọ́yàyà ó lè fi ọkùnrin tí èè bá rí èèyàn pẹ̀lú ẹ̀. Ẹ̀sùn fúnra yín, èyí lè sọ ọ́ di obìnrin onísùn kan. Ẹ já lọ sí ẹlẹ́ẹ̀keje. Ẹ má gbàgbé, ẹlẹ́ẹ̀karùn-ún ni ẹni tí kì í fẹ́ rí èèyàn pẹ̀lú rẹ, kì í fẹ́ rọ́rẹ́ rẹ. Ìkẹfà, ẹni tí kò lè ṣe àkóso ìbínú rẹ̀. Ẹlẹ́ẹ̀keje, ẹni tí ó bá fẹ́ kó mọ̀ nípa ìtàn ayé ọ̀hún, bó ṣe ń bí tó sàní, ẹ má wọrí, ẹ má wọrí, ẹ má wọrí, àwọn tó ń fi pamọ́ nípa àtàn ayé rẹ̀, eléyìí tí kò sọ fún ẹ, ó lè da nǹkan rúngbọ̀ ẹ̀ bá fẹ́ra yín tó bá lọ́mọ. Hallelujah. Ẹlòmíì lè ti bímọ, obìnrin míì ti bímọ méjì, ó ti bímọ méjì, ó dẹ̀ ń sọ fún ọ, ó dẹ̀ ń sọ fún ẹni tó ń fẹ́ wípé ah, single ni mí o, mi ò tí ì má rí rí. Ẹlòmíì ti bímọ kan, ọmọ kan tó bí tí ọkùnrin rí lọ́dọ̀ rẹ̀ sọ pé last born lé àwọn ni. Ah, àǹtí tètè sọ òótọ́ kí n tó ń fi pamọ́ ìmọ̀ bá tún padà sọ ọ́ di onísun tó pọ̀. Ọmọ pé o ti ní sùn kan tẹ́lẹ̀, kọ́mọ̀ tó sọ ọ́ di onísun tó pọ̀. Hallelujah. Ìkẹjọ, tí o bá ń parọ́ nípa ẹni tí o jẹ́ tàbí ibi tí a ti bí ọ, tó bá ń parọ́ nípa ẹni tó jẹ́. Ẹlòmíà sọ fún ọkọ tàbí ìyàwó àfẹ́sọ́nà rẹ̀ pé màmí ti kú o, ìyá rẹ̀ ò kú o. Ìkànnì ọ tó bá ń gbọ́ pé ọmọ òṣèrú ẹ̀, ọmọ òṣèrú ẹ̀ fún, kì í ṣépè. Tó bá nàka síyàn sọ̀sọ̀ pé ní tó ṣe yìí, ọmọ òṣèrú ẹ̀ fún, ọ̀nà méjì ni: bóyá o ṣe ń tọ́ da tàbí o ṣe ń tí ò da. Ó ń sọ wípé ò ní ìyá, ò ní bàbá, ó sì ní ìyá, ó sì ní bàbá. Kí ló ń fi pamọ́ fáfẹ́sọ́nà rẹ̀ sí? Mo ní ìyá o, mo ní bàbá o.
Ṣùgbọ́n mo rìn jìnnà díẹ̀ sí wọn. Ọ wàá sọ ìdí tó fi rí bẹ́ẹ̀ fún, sọ ìdí tó fi sá fún wọn. Kò kulẹ̀ ní ìdí kó sọ wípé ò ní wọn. Hallelujah. Bóyá àwọn òbí rẹ̀ jẹ́ abímọ wò, bóyá wọ́n sì jẹ́ nǹkan ṣàṣe sí ọ̀sá. Ìyìn tí mò ń sàn sọ ni wípé sọ ohun tí wọ́n ṣe, má parọ́ nínú ìrìn àjò yìí. Àkókò ìfẹ́rẹnisọ́nà ń fẹ́ kí a sọ òtítọ́ fún ara wa. Hallelujah. Bákan náà, ọkùnrin tàbí obìnrin tí máa ń jẹ mọ̀mọ́ rẹ̀ lẹ́nu púpọ̀, máàmi, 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 yóò ti dárúkọ ìyá rẹ̀ nígbà 100 kó tó dákọ bàbá ẹ̀ lẹ́ẹ̀kan. Ronú sí lẹ́ẹ̀mejì kó tó bá irú wọn rin ìrìn àjò, pàápàá jùlọ tó bá jóbìnrin. Ah, máàmi o, máàmi o, máàmi o, máàmi o, máàmi o, wá pè pé bọ̀dá Sọlá, ẹ̀ wá ná, mo máa ń kíyèsí ọ̀rọ̀ yín gbogbo gbà. Máàmi, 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 kí ló dé ẹ̀dẹ̀lẹ́ ní daddy? Àmọ́ ní daddy, kí ló dé tí ètò ẹ̀ fi jẹ daddy yín lẹ́nu? Ṣé daddy yín sẹ̀? Rárá o, bàbá mi jẹ́ bàbá tó wà responsible, bàbá mi tọ́jú wa gan o, but ah, máàmi, máàmi, wá díẹ̀ dáadáa. Àwọn òbí kan wà tó jẹ́ pé ọmọ wọn ọkùnrin, wọ́n ti gbàkóso ayé wọn pátápátá. Nọ́mbà 6 orí wọn, kọ́kọ́rọ́ rẹ̀ ọwọ́ wọn ló wà. Wọ́n ń yé bó ṣe wù wọ́n ni. Ẹ̀yin obìnrin tẹ́ bá tiẹ̀ fẹ́ lọ́kọ, ẹ lọ ṣèwádìí, ẹ gbìyànjú, ẹ súnmọ́ àwọn tó ti kọ́kọ́ ní ọkọ náà léwu, ẹ ṣèwádìí nípa ibi ẹ̀ ń lọ yìí. Àwọn obìnrin kan wà, àwọn mọ̀mọ́ kan wà, wọ́n fẹ́ kọ́ ọmọ wọn, wọ́n fẹ́ kó bímọ, ṣùgbọ́n wọn ò fi oníyàwó. Wọ́n fẹ́ kí ọmọ wọn kó bímọ, ṣùgbọ́n wọn ò fi oníyàwó. Tó o bá lọ fẹ́ wọ́n rú inú léwu, wọ́n sọ ọdún ní sọ̀kan. Hallelujah. Ẹ já lọ sí ìkẹwàá ibi táwọn ti mú ẹ̀kọ́ tòní wá sí ìdánudúró. Tí o bá lọ sí ilé àfẹ́sọ́nà rẹ, tí o bá wá rí wípé ìyá rẹ̀ lè ń pàṣẹ náà lé wọn, ìyá ti fọwọ́ rọ́ bàbá sẹ́gbẹ̀ẹ́ kan, ó wá lọ síbẹ̀, ó wá ṣàkíyèsí. Bàbá ní sọ pé mọ́mì ni ẹ lọ bá o, mọ́mì ni ẹ lọ bá o. Ah, ní ilé tó jẹ́ wípé mọ̀mọ́ la láṣẹ, mọ̀mọ́ ní ń pàṣẹ, mọ̀mọ́ ti sọ ara ẹ̀ dọ́kọ. Káì, mọ̀mọ́ ó ti sọ ara ẹ̀ di ọkọ. Ọkọ mọ̀mọ́ ẹ̀ ti á sọ ara tiẹ̀ dìyàwó. Ah, bọ̀dá mi, bàbá fẹ́ fẹ́ ọmọ rún ló lé o, sọ́ra. Hallelujah. Torí ìwà àti ìṣe mọ̀mọ́ yìí, àwọn ọmọ ti kọ́. In tó sì lè fi mú ọkọ di gbẹ̀wù dání tí ń sọ wípé tí mọ́mí wa bá ti sọ ni. Mọ́mí sọ ń tọ́ da o, ọ̀dà. Mọ́mí sọ ń tí ọ̀dà o lọ́dọ̀ daddy, ọ̀dà. Gbogbo tí mọ́mí bá ti sọ, yes ma, daddy, yes ma, yes ma. Ah, wọ́n sọ pé ẹwà rẹ̀ ló wù mí, mo fẹ́ fẹ́. Àmọ́ mi ẹjọ́ mo ródòdó kan ní àgbàlá ayé, òdòdó tí ọ̀dà, òdòdó tí ó dọ̀ lágbo ná, òdòdó tí ó dọ̀ láàmú ló fẹ́ lọ já o. Àwọn nǹkan mẹ́wẹ̀ẹ̀wá yìí ó ní í ṣe o ní àkókò ìfẹ́rẹ́nisọ́nà, kó o kíyèsí kó o má bàa di onísànkàn. Ẹ jẹ́ n tún sáré ka mẹ́wẹ̀ẹ̀wá fún wa ká tó mú ẹ̀kọ́ tòní wá sí ìdánudúró. Àkọ́kọ́, tí o bá lọ fẹ́ ẹni tí kìí ṣe Kìrìsìtẹ́nì bíi tiẹ̀. Ẹlẹ́ẹ̀kejì, tí kò bá sí ìbánisọ̀rọ̀ tí ó gún mọ́ ní àárín yín. Ìkẹta, ọkùnrin tí kìí rántí àwọn òbí rẹ̀. Ìkẹrin, olójòwú gbígbóná ènìyàn. Ìkarùn-ún, ẹni tí kìí fẹ́ rí èèyàn pẹ̀lú rẹ, kìí fẹ́ rí ọ̀rẹ́ rẹ pẹ̀lú. Ìkẹfà, ẹni tí kò lè ṣe àkóso ìbínú rẹ̀. Ìkeje, tí kò bá fẹ́ ẹni tí ó bá fẹ́ kí ó mọ̀ nípa ìtàn ìgbésí ayé òun. Ìkẹjọ, tí ó bá ń parọ́ nípa ẹni tí ó jẹ́ tàbí ibi tí àti ẹni tó ń fẹ́, tó bá ń parọ́ nípa ẹni tó jẹ́ tàbí nípa ibi tó ti ṣẹ̀ tàbí nípa ibi tí a ti bí. Ìkẹsàn-án, Ọkùnrin tàbí obìnrin tí máa ń jẹ màmá rẹ̀ lẹ́nu púpọ̀, máàmi, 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 yóò dárúkọ màmá rẹ̀ ní ìgbà 100 kó tó lè dárúkọ bàbá rẹ̀ lẹ́ẹ̀kan ṣoṣo. Number 10, ìkẹwàá, tí o bá lọ sí ilé àfẹ́sọ́nà rẹ, tí o bá wá rí i pé ìyá rẹ̀ ni ó ń pàṣẹ nílé, wọ́n ti rọ́ bàbá sí ẹ̀gbẹ́ kan, ìyá ti sọ ara rẹ̀ di aláṣẹ, ó ti sọ ara rẹ̀ di orí, ó ti sọ ara rẹ̀ di ọkọ nínú ilé. O gbọ́dọ̀ kíyèsí dáadáa, kíyèsí dáadáa. Ò ní sì mú ẹ̀yin ọ̀dọ́, ẹ̀ ní síyàn, ẹ̀ ní kágbákó o, ẹ̀ ní kágbákó o. Ẹ̀ ń bá lọ fi ọkùnrin bú, ẹ̀ ń bá lọ fẹ́ ìyàwó bú, ọ kágbákó, ẹ̀ sì ní kábàámọ̀ nínú ìrìn àjò yìí lórúkọ ti Jésù. Fún àwa tí a bá fẹ́ darapọ̀ mọ́ WhatsApp group Ẹ̀kọ́ Ọ̀rọ̀ Ọlọ́run, WhatsApp number tí àwọn olójú ìwòran wa ò ní kí ẹ fi àtẹ̀jíṣẹ́ sọwọ́ sí +23481242477 803. Tí ẹ̀kọ́ ẹ̀ bá ti dé apá 20, ìkọkàndínlógún rè, PDF ẹ̀kọ́ yìí yóò ti wà nílẹ̀ àti ọ́díò rẹ̀. Àlàáfíà ò ní fún gbogbo ẹ̀yin ọ̀dọ́ yìí lórúkọ Jésù.